Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lórí platform kọ̀ọ̀kan, but wọ́n tó bá lose guard níbi olè, ojú kòkòrò tí ò sí tẹ́ ẹ̀ lè gbà, they will hook you and you won't know. By the time tó bá máa bẹ́ẹ̀ gbé ẹ̀sìn ẹ̀ jáde, èmi Tẹ́ni ọmọ ológo máa sọ̀sẹ̀ ẹ lọ́kọ date ọjọ́ òní sílẹ̀. Sọ́jọ́ tó bá máa gbé yẹ̀yẹ́ ẹ̀ yẹn síta, èmi Tẹ́ni ọmọ ológo, I won't be here to fight for anybody. I'm just a lot of things ni mo rí ni mo dẹ̀ ń gbọ́ pẹ̀lú ẹ̀rí dẹ̀ náà send ẹ̀ wá. Àwọn tó ń ṣe ẹ́ náà ń gbá ọ sórí. By the time tó bá finish lórí ẹ̀, òsídà kó o bá rẹ ẹnu kirikiri, kó o lo ọ̀sẹ̀ bíi 2 bí àbọ̀sẹ̀ kan, kí wọn náà tiẹ̀ lóṣù kan kan tó fi ẹ́ lẹ̀. But wọ́n ti da justice for Mohbad rú o. Ṣe wá rẹ̀yìn tẹ̀ wà ní Nàìjíríà, ẹ wà careful. Ẹ mọ àṣírí tẹ́ bá máa tú fún ènìyàn, ẹ mọ àárín àwọn èèyàn tẹ́ ti máa máa sọ̀rọ̀. Àwọn kan wà tán ń dánu and they are working for them. Àwọn kan wà nínú Nàìjíríà yẹn, they are working for them. Mo sọ fún pé gbogbo host ni wọ́n wà lábẹ́ wọn, all the hosts, even including me. But gbàtẹ́mi rí wọn, mo sá wọn sí blocking straight. Jẹrẹ rìn gbàtẹ́mi rórúkọ wọn, bí mo ti rórúkọ vice president, àwọn chicha chicha tán gbé wá, ọmọ ológo ìgbé àfẹwé sakabula ní ṣàrà, mo sá wọn sígbó ni. And then mi tún wá bí mi bá tún wá bẹ́ẹ̀ tán tó lẹ́ lómi wá, mi kì í lose guard. I don't lose guard. Kébi ikú máa pa mí, ẹ rò pé mò ń ṣeré. Ọlọ́run tó dá ayé àtọ̀run gbọ́. Màá ṣẹ́ $500 to $600, $600, $700 sometimes every month ni màá ṣẹ́ tí màá lò ń bíbà tí mò ń lò every month, five, six, seven, bí mo ṣe máa ń ṣẹ́ wọn nù. Kò tí ì sí pé bóyá mo fẹ́ send owó sílé nú ẹ o, fún pé màá pay bíbà ni o. Ẹ̀pẹ́lẹ̀ tí wàá ń bẹ̀yìn bíbà kò dàbí tilé àwọn ará UK, ten san 2,000 lóṣù, ten san 2,000 lóṣù. At least màá lo $700 every month, màá pay internet, pay everything. So màá sanwó ilé, màá sanwó iná, màá sanwó omi, màá sanwó íńtánẹ́ẹ̀tì. Ọ̀gá nìyá àbí kẹfà, kí ló ṣẹlẹ̀? A sí lamẹ́ríkà, London, tá a máa san, tá a fi 2,000, 1,000 sanwó lóṣù. But mo spend a lot. Mo dẹ̀ máa ń change owó ni, máa ń change ẹ̀. Ẹni tí mo ti change owó tó yẹ kí n lọ change ẹ̀ lọ́wọ́, mo fẹ́ ṣe ní bank, ó wá ní pé ti last month yìí, wọ́n wá ní kí n wá ṣe lọ́wọ́ àwọn páwọn nídìí owó yẹn. Mo wá kó fún wọn, wọ́n wá láwọn ò tí ì ní kinní lọ́wọ́, páwọn máa wá kó fún mi, páwọn bọ̀ láti ibì kan, páwọn bọ̀ láti ibì kan, àwọn bọ̀ láti ibì kan. Ẹ mọ má ṣe máa manage. Tí n bá jẹ́ èèyàn bíi tí màá máa bọ́ta wá tọrọ owó, màá máa tọrọ owó. Báǹkì mi ní problem. So owó tó yẹ kán fún mi balance kí n fi ra àwọn nǹkan tó yẹ kí n rà, wọn ò fún mi. Change díẹ̀ náà ló kù, but that change ó máa lọ torí wọ́n tún ti increase owó lé mi. Ọmọ àǹtí mi, mi ò rí sí ọlá pé mo ní chicken nínú freezer, half chicken, mo dẹ̀ lá rice, half beans, mo ní rice, mo lẹ́wà tí mo máa ra àwọn báàgì ni mo máa rà. Mo ra manage, mo ní ògì òsínlé nígbà tí mo sọ àwọn nǹkan tí mo ṣe tí mo lọ sanwó náà, torí nígbà tí mo rí pé prepaid meter mo lóye náà yẹn ti lò, bó bá dẹ̀ ti lè tán red bẹ́ẹ̀ yẹn, mo máa ní láti lọ subscribe lẹ́ẹ̀kó mọ́ dédé pé ó máa dédé lọ wàhálà. Mo sì sáré lọ sí subscribe yẹn náà, kò tí ì kú, ó dẹ̀ ti wà lórí ibi tó ti gbé last kínní. So kí n má fọ̀rọ̀ lẹ̀, láti bíi 5 days sísìn, kíyàn kàn máa manage nǹkan bọ̀, torí pé ẹni yẹn ó jìyàn tó dáa.
Toríjọ́ kan wà tó jẹ́ pé ó rẹ̀ mí níjọ́ yẹn. Wọ́n ní ìṣẹ́jú kan ló wà láàrin ikú àti ìyè, which I know. Nígbà tó di time tó yẹ kí n sùn lálẹ́, bínú rírun ṣe gbé mi nìyẹn. Inú yìí bá run mi, mo ti ń kábẹ́kò, ó ti bù mí lẹ́sẹ̀ sótẹ́ pé mi ì lè gbé ẹsẹ̀ dìde tí mò ń ké. Mo wá ní owó, mo ní tó more than tí bá sí sí Nigeria money, no, let me say it in dollars, half like a $900, 950, 950 sa, $950 tí mo tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn, tí mo já sí lọ́wọ́, tó yẹ kó kó fún mi, torí mo ń lo báǹkì wọn, tó yẹ kí wọ́n kó fún mi, kò wá tí kó fún mi. Wọ́n sọ pé àwọn ò sí ní, àwọn travel. Mo dẹ̀ ń complain fún wọn everyday. Wọn ò dẹ̀ sọ pé ah, kán pè ìyàwó wọn pé ẹ bá mi fún statẹ́ ní níye báyìí. Mo dẹ̀ tún sọ fún wọn pára mi ò yá o. Wọn ò tiẹ̀ sọ kankan. Mo kàn brief ẹni yẹn pé ó rẹ̀ mí o. Mo ní mi ìdẹ̀ lè dárìn o, mi ìdẹ̀ lè dá dìde o. Mo ní mi ìdẹ̀ mọ nǹkan tó ń ṣe mí o. Tílẹ̀ bá dẹ̀ mọ́, tí n bá sì wà ń bí ẹjọ́ o, in case anything can happen o, àdírẹ́sì mi lélẹ̀ o, torí mi fún yàn, mi ìfẹ́ anybody ládírẹ́sì lé, kò sí anybody tó mọ ibi tí mò ń gbé. Mo ní àdírẹ́sì mi ní, tẹ́ ẹ̀ bá rí mi, tẹ́ ẹ bá pè mí ní ọ̀la tí n bá ti gbé kọ́ o, tílẹ̀ bá mọ́ tí n bá gbé kọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi try láti wá yọlẹ̀kùn mi. Tí ẹ bá message mi lọ́la títí di nǹkan bíi 2 ọ̀sán, tí mi ò tẹ́ ẹ bá fún mi message tí n bá ti reply, tẹ́ ẹ dẹ̀ pè mí tí n dàda yín lò, tí mi dẹ̀ gbé kọ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ wá sílé ọ̀dọ̀ mi, ẹ wá sí àdúgbò yìí. Mo dẹ̀ tún send message náà sẹ́nìkan, ẹnìyẹn náà tó wó mi wà lọ́wọ́ ẹ̀. Tí n bá sọ fún yín pé mi ìsọfẹ́ ni, yóò dẹ̀ gbé mọ́tò Uber wá láti yàn níyàn lé, ó dẹ̀ wá gbé mi lọ sí hospital. Ó dẹ̀ gbé Uber wá láti lé wọn, ó dẹ̀ wá gbé mi tẹ̀ mọ́. Ó kàn dé sálẹ̀ ọ̀dọ̀ mi yẹn, ló ní ibo ni building mi nínú méjèèjì, nọ́mbà wo ni nọ́mbà lé mi? Mo wá sọ nọ́mbà lé ọ̀dọ̀ mi fún un. Floor wo mo wà? Mo sọ nọ́mbà floor mi. Wọ́n ṣe gòkè náà gbálẹ̀kùn. Mo manage láti rọ́ dẹnu lẹ̀kùn. Ẹni yìí gbé mi ní kọ̀ǹkọ̀ lọ́rùn ní ṣá pẹ̀lú driver. Wọ́n fọwọ́ kọ́ mi báyìí, gbé mi, wọ́n gbé mi dé hospital jọ náà lóru mọ́jú. Ó dẹ̀ pay owó. That's why tó jẹ́ pé mi lè bínú síyàn sometimes, because tí ẹni yóò bá wá ń jọ́nà mi, ìmọ̀ tó lè ṣẹlẹ̀. Ẹni tó wá lówó tó mo lówó mi lọ́wọ́ gbà tí mo wá padà dọ́dọ̀ wọn, mo wá ń brief wọn, ara wa kọ̀ wọn tí kọ̀ pé mo nídìí owó mi, mo nídìí ẹ̀. Ṣé bí mo ti yá yín ni ẹ dẹ̀ lò, mo nídìí owó. Mo wá brief wọn. Ẹ mọ̀, ara máa kọ̀yàn pé ẹni tí èmi tí mo ah, ẹni tí kò yá lówó gan, ẹni tí ò fowó fún gan, ẹni yẹn lè lọbẹ̀. Mo dẹ̀ ti complain fún wọn pé ó ń rẹ̀ mí, ó ń rẹ̀ mí láti inú wá. Tí n bá sọ̀rọ̀ sí ìta, n tí n bá fi lè sọ̀rọ̀ gbàpò di káràndínlá mi sọ pé ìyà ń jẹ mí àbèbí ń pa mí, but mo try láti máa manage. Mi ì jẹ́ kí owó ayé n tí àwọn èèyàn fi ń lọ̀ mí nínú justice, mi ì jẹ́ kó gbà mí níṣẹ́jú kan láti sọ pé mo fẹ́ force. But ẹ̀yin fọ́ why tẹ́ ẹ̀ ṣé kí Mohbad tó kú, ṣe ẹ̀ ní bùkátà ni? Ṣé kí ìmọ́lẹ̀ tó kú, ṣe ẹ̀ ní bùkátà ni? Ṣé ẹ̀ jẹun? Ṣé ẹ̀ tọ́jú àwọn ọmọ yín? Ìmí yín náà máa pè, ọmọ mi kán lẹ́sẹ̀, àbúrò mi kán lẹ́sẹ̀, ẹ mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi send iye báyìí. Ṣé ẹ̀ ń fo ògùn gbowó ni? Fóònù mi sọnù now now now. Ṣé ẹ̀ ń fo ògùn gbowó lọ́wọ́ àwọn èèyàn ni? Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé kí ọkọ yín, kí Mohbad tó kú, sọ́kọ yín ò tọ́jú ọmọ yín? Kí Mohbad tó kú, sẹ́yìn àtìyàwó yín ò manage inú ilé yín? Ṣé kí Mohbad tó kú, sẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bùkátà lórí àwọn ọmọ yín? Wẹ́ẹ̀ tó jẹ́ justice for Mohbad lẹ́rọ pín sí, ẹ̀ dẹ̀ bọ́ síta fáwọn gullible people, ẹ̀ tún máa fẹnu tàn wọ́n, ẹ̀ tún máa tàn wọ́n ẹlẹ́ni. Ẹ̀yin lẹ́yìn ọkọ máa ṣépè rú, wọ́n rò pé lóòótọ́ ni. Ẹ máa fi àlùkùránì bẹ́ẹ̀ ṣe ń fi bíbélì ṣe wèrè lẹ́ẹ̀mọ̀ fi gbogbo àní bíbélì nǹkan ti jẹ́ kó ṣe kínní. Ẹ̀sọ́ tí mo fi ní mẹ́ta lọ́kàn ní mi, tí bá ti di pẹ́yìn ti kìrìsìtẹ́nì ti mórí lọ, máa yá sọ́dọ̀ mùsùlùmí. Tí bá ti di pẹ́yìn mùsùlùmí tó ti fẹ́ máa dọwọ́ rú, máa yá ìyá lọ́sọ́dọ̀ oníṣẹ̀ṣe. Tí bá ti wá rí pé oníṣẹ̀ṣe náà tó ti fẹ́ máa fi babaláwo wọn fẹ́ máa gbá àwọn èèyàn níta, máa fẹ́ rerú epo, fẹ́ rerú ẹja, máa yà bọ́, máa yà tètè yá lọ bòmíì, máa yà tètè yá tún padà sọ́dọ̀ bòmíì. Tí bá ti di pé kìrìsìtẹ́nì ló tún ṣe dáadáa lásìkò yẹn, máa yà bíbélì mi dání. Tí n bá ti di pé ó ní bíbélì náà tó ti fẹ́ máa fi Jésù Jésù máa fàdúrà rọ ọmọ àǹtí mi, àwùsùbí láì mí náà ṣe tọ́ nìrọ̀jú mi títí dénú. Mẹ́tẹ̀ẹ̀ta ni mò ń ṣe torí ní jẹ́ báyé mi jẹ́. Kí ló dé tẹ̀ ń ta àwọn èèyàn?
Ẹlòmíì máa máa gbé different people, different narrative wá. Ẹ̀wọ̀n tẹ́ ẹ̀ mọ̀ rí lọ́dọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n kàn déédéé jọ ẹ̀yìn, wọ́n kàn déédéé ẹ̀wọ̀n tẹ́ ẹ̀ mọ̀ rí. Èmi náà fọ́ ọ̀nà, ṣé mi fọ́ ni? Mo fọ́ ọ̀nà àbọ̀tọ́ Ọlọ́run tó yọ mí, tó yẹ pé mo ò kì í lose guard nínú many things nínú ayé, pé bó o bá fẹ́ set me up, tó o bá rí mi mú, gbà pé Ọlọ́run ni ló fún ẹ ṣe. Tó o bá set me up tí mo dẹ̀ wo àwọn yẹn jọ sọ̀rọ̀, àwọn náà ni wọ́n screenshot àṣírí yẹn, wọ́n wàá gbé fún wọn tán mọ̀ pọ̀ ta nìyẹn pé ẹ̀jọ́ rẹ òyì tí ẹ̀jọ́ rẹ yẹn, àwa máa challenge ẹ, wọ́n wá máa rò lọ́kàn pé báwo làṣírí yẹn sì jáde, báwo ni kìíní sì jáde. Ó mọ̀ páwọn tẹ́ ẹjọ́ ń ṣe meeting, tẹ́ ẹjọ́ ń ṣe náà ń gbá sí yín síta. Kò yẹ kó yé wọn wípé àwọn tẹ́ ẹ pè ní the master in planner yín, the master planner ló ń lo account míì tó fi ń bá àwọn eléyìí sọ̀rọ̀, tó ń lo account míì tó máa fi bá bí sọ̀rọ̀, ó máa máa bá bí sọ̀rọ̀, máa máa bá ẹ sọ̀rọ̀. Á dẹ̀ gbé gbogbo information yẹn, á dẹ̀ lọ fi fake profile mi, fake mi, á dẹ̀ lọ fi gbé fún, tàbí kán máa lo ọ̀rẹ́ wọn tàbí ìyàwó wọn, kán máa fi gbé fún wọn. Ẹ̀ẹ́dẹ̀ ní mọ bó ṣe ń lọ. Ẹ̀ẹ́dẹ̀ sọ́ra yín. Ẹ rántí pọ́mọ yẹn ti di ẹja ìpìrà. Ìmọ́lẹ̀ ti di ẹja ìpìrà o, ó ti di ẹja. Mr. Mọ́tòṣọ́, ọjọ́ wo lẹ́yìn náà máa sí platform yín? Mo fẹ́ kẹ́ ẹ sí platform, Mr. Mọ́tòṣọ́.
Èmi platform? Èmi ò ṣe platform. Kí ni mo fẹ́ ṣe mẹ́?
Rárá o. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ kẹ́yìn náà wá, mo fẹ́ kẹ́yìn náà dá o dúró.
Èmi ò ṣe platform. No.
Ìjọ́ wo lẹ máa dá dúró?
Èmi ò ń ṣe, èmi ò sí fún yẹn o, Sister Tẹ́ni, èmi ò sí platform o.
Mr. Túndé.
No.
Ẹ̀yin náà sí platform kí àwọn principal náà tó ti send nǹkan sí yín.
Láíláí.
Thank you.
Láíláí.
Victory, victory, God bless you.
Èmi ò ṣe gbogbo yẹn o. Ẹ pé èmi ò ń ṣe social media kínní, so èmi ò ráyè, èmi ò ṣerú nǹkan báyìí.
Ẹ jẹ́ kí n máa play Aunty Bukky, aunty kí náà porúkọ wọn, Aunty Bọ́lá lọ. Ah, Mummy Tempra, ẹ má bínú, ẹ bá mi send 100,000 yẹn sí Yanjọlá kí n fún àwọn ẹni tí wọ́n ti fún mi láka nọ́mbà yìí, ẹ jọ.
Ẹ ní jèrè, mi ò jà fún bàbá.
So Yanjọlá, ṣe bá account yín wà available kí n fi sáré send give away sí àwọn ẹni yìí? Ẹ bá mi send 100,000 yẹn sí wọn. Tó bá di Friday, a máa wá sí àwọn tó kù.
Wọ́n mú sí tó bá jẹ́ wọ́n ṣe jáde.
A máa wá sí ẹ jẹ́ kí n kọ́kọ́ sí 100,000 yẹn.
Ó wà mà.
Tó bá di Friday.
Corona wà Friday o, Sister Tẹ́ni. Sister Tẹ́ni, corona inquest on Friday o.
Ah, ẹ tó bá di Kí lè ní ná èní ni ẹ tó bá di Thursday, a máa wá sí èyí tó kù Thursday.
Friday ni corona o. Ní 22.
Kí n tiẹ̀ kọ́kọ́ sí 100,000 woman tó fún madam rántí tó fún mi ní kinní yẹn, kí n jẹ́ kí yẹn lọ. Mo ti láwọn nǹkan tí mo fẹ́ fún náà tẹ́lẹ̀, but mo fẹ́ ṣe ní public ni.
Okay, ma.
Because ó jẹ́ àwọn èèyàn tó wá important ní dárúkọ wọn, because wọn gbọ́dọ̀ mi gbọ́dọ̀ máa dárúkọ wọn ní public.
Okay, ma. Okay ma. Okay ma. Okay ma.
Ó yá, ẹ jẹ́ máa play Bọ́lá lọ.
Ó dàrú fún mi.
Tó bá ti send ẹ̀ sí kẹ́yẹ́
Bó ṣe wà yẹn, togun-togun náà máa bá fà á. Ìyábọ̀.
Okay ma.
Ẹ jẹ́ lórí TikTok.
Kó jáde kó sọ pé sọ́ọ̀rì ni.
Ẹ jẹ́ lórí TikTok but ẹ má pa mi pé last number orúkọ wọn síta o.
Torí ẹ̀ ní Àwọn èmi gan tí mo jókòó yìí, mo sọ̀rọ̀ fáwọn èèyàn, mo bú àwọn èèyàn nítorí pé wọ́n jà mí lólè. Àtàgbà ni wọ́n tún pa bàbá ọmọ mi sí. Wọn tó torí ẹ̀, you Yorùbá, you have no mercy for anybody. Àwọn àṣetán, she abusing people, she jealous of kò ní dáa fún ẹgbẹ́ wọn. Mi ò fẹ́ bínú, mi ò jealous any bullshit àdàbí tó bá mi wish ọmọ ẹ̀ good. Ṣùgbọ́n tí Ìyábọ̀ Òjó ń wish àwọn èèyàn bá tó máa sápamọ́ tó máa ba yé àwọn èèyàn jẹ́. Tó bá jẹ́ tó torí Lizzy, mi ò bá Lizzy sòmí àti ọ̀sán àtòru ni, but the truth must be told. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ẹni bá ti ní ọmọ tiẹ̀ kò ń dánmọ lọ́mọ lóró. Bẹ́ẹ̀ mo sọ, bó o bá mọ̀ nípa ikú Mohbad gan, àwọn róò tó gbá ó gbà tó yá wọ́n bẹ̀ pé kò fi sílẹ̀. You mention some people's name after some time, kò pẹ́ ní 8 months. Mohbad fẹ́ pé 2 years nísìnyí, ọmọ ẹ tó ṣe ẹ̀rọ kò tí ì pọ̀dún kan, 8 months náà fi ṣèyàwó yẹn náà fi court.
Ọ̀rọ̀ tí mo sọ jáde.
Irú orin wo nu? Ẹ dákun, ẹ mú.
Yàtọ̀ sí pé ìwà àti Lizzy jà.
Irú orin wo tún lè bá nítorí Ọlọ́run?
tó lágbára ní Nàìjíríà, wọn kì í sọ̀rọ̀ tó sọ, wọn wù ẹ́ bí wọ́n wù ẹ́. Àwọn ẹlòmíì ní oró nínú sí ẹ, ṣùgbọ́n tó bá ní kó treat ẹ bó ṣe treat Mohbad, kó bá ní kó treat ọkọ ọmọ ẹ bó ṣe treat Mohbad, màmá ọmọ yẹn ló máa short, màmá ọmọ yẹn ló máa short, torí pé kò sí nǹkan kan tó kàn ìwọ. Ọmọ yẹn á tún move on, á lè jẹ ogún, á tún rógún gbà lórí tó wà.
Sẹ́wọ̀n pé òótọ́ ni Sẹ́wọ̀n pé òótọ́ ni woman yìí sọ?
Ṣó ti yé?
Tí bọ̀bọ̀ yẹn bá parẹ́ bí Mohbad ṣe parẹ́, sẹ́wọ̀n pé ó ti ṣèyàwó tipátipá? Ẹ̀wọ̀n pé ó ti ṣèyàwó quick one? Ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣá? Wọ́n ti ṣèyàwó fún un ní quick, wọ́n ti lọ fún registry lọ́hùn, wọ́n ti lọ sí registry lọ́hùn. Tí Nàìjíríà náà wọ́n ti ṣe tiwọn. Now, tọ́mọ yẹn bá parẹ́, ọmọ yìí ló máa jogún, ó máa jogún ni, ó dẹ̀ máa gbà nínú ogún yẹn. Kódò wá bímọ fún, kò bímọ fún un, tó fi ṣe ti Wùmí táyé ṣe fún Wùmí bó ṣe wà yẹn, ó máa gbógún. Lẹ́yìn yẹn ńkọ́, ọmọ rẹ̀ tún máa move on ni, ó máa move on, ó máa fẹ́ lòmíì. So kí wá ní bọ̀ kọ́lọ́run kó ṣe, Ọlọ́run ló mọ bó ṣe máa, Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa ń ṣèdájọ́ ènìyàn. Àwa lè rò bẹ́ẹ̀ nírò wípé bóyá tó bá pa ọmọ yẹn, bóyá tí wọ́n bá ṣekú pa ọmọ yẹn, bóyá ọmọ yẹn máa mú fún ọ, àbó máa gbógun o. Ọlọ́run ló mọ bó ṣe máa ṣe. Táwọn tí gbẹ̀ẹ́ bá ti múra wọn lẹ́ǹkan wà lẹ́wọ̀n á lé ẹsẹ̀ rẹ̀ òní balẹ̀ kó lọ sí kóòtù. Kóòtù wọn náà fẹ́ gbẹ́jọ́ lọ ńbẹ̀ yẹn? Wọ́n á wá fẹ́fù ara àta jọmọ ìlú wọn lọ, wọ́n á wá fẹ́fù ara àta jọmọ tí wọ́n lọ, àbí ọbẹ̀ ní ọjọ́ kó sí wọn ò ní fẹ́fù ẹ̀jọ́ ọmọ wọn, àti pé kò bímọ, wọn á ní kò bímọ fún. Àwọn tó bímọ fún náà máa gbọ́ ogún jù. Má gbàgbé pé bọ̀bọ́ yẹn ti bímọ rí, ó ti bímọ rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Eléyìí tó dẹ̀ bí tó fẹ́ yẹn tó bímọ fún, bóyá ọmọ ìlú lòun, òun gan máa gbé lọ sí kóòtù ni. Tó dẹ̀ tún ṣèyàwó fún yẹn náà, àbí kò ṣèyàwó fún yẹn? Àwọn kan náà wà tó jẹ́ pé ó ṣe ìdúró mímọ̀ pẹ̀lú wọn bí nìkáì ìmí wà tí ò ṣe fún rárá. Àwọn tó bímọ fún yẹn máa dúró dúró pé àwọn náà máa gbógun ọmọ wọn. Ìwọ̀nba tó bá kúnlẹ̀ náà máa gbé lọ́mọ tiẹ̀ lọ́wọ́ tí wọ́n sì kínní. Ẹ mọ̀ bọ́lọ́run ṣe máa ń bọ́lọ́mi ṣe máa ń ronú, ó yàtọ̀. Bọ̀ tí kú, èmi ò lè ronú kú sí ọmọ nìkejì. Kò dìgbà tí ènìyàn bá kú kẹ́ tó sọ pé bóyá ènìyàn máa jìyà lọ́wọ́ Ọlọ́run. Ó lè má ṣe kú lọ́lọ́run fi máa ṣèdájọ́ títí ẹ̀. Ó lè má ṣe kú, torí bẹ́ẹ̀ bá ronú kú síyàn, bí bá ní kí bàbá yẹn kú, ọmọ ọlọ́mọ tí ò mọ nǹkan kan, séèyàn fẹ́ kú dànù ni? Òun wá fẹ́yàwó tiẹ̀ ni. Báwo lèèyàn ṣe máa ronú kú sí? Irọ́. Bọ̀tì ìjìyà kan wà tí Ọlọ́run máa ń fún yàn tó yẹ pé òun gan máa ju kéèyàn rí kú lọ. Àbúrò kú náà ń pè ìyẹn sister kú.
Ọkàn ẹ̀ now, you are a game player and your game is ọ̀rọ̀. You don't care about your children. Ẹni bá ti bímọ sí ẹ̀kọ́ kí n dóró. Tó bá dẹ̀ jẹ́ politician, full time politician, wá jẹ́ nípa ayé kò pé full time Have no mercy on their
Sister Tẹ́ni, ó ti wọlé.
All right.
children. Nǹkan tí mo tí ò ní àánú fáwọn ọmọ wọn.
Màá send nọ́mbà kan sí yín sìn.
Ṣé wọ́n ní àánú fún wọn lọ́mọ ni?
Torí tí mo bá pe nọ́mbà yẹn bí, tí mo bá pe nọ́mbà yẹn síta, àwọn tí mo bá pè fún wọ́n máa mọ. Thank you so much, ma. Wọ́n máa mọ, wọ́n máa check orúkọ ẹni yẹn. So mi dẹ̀ nífẹ̀ẹ́. So màá send orúkọ ẹni yẹn sí lórí WhatsApp, kẹ́ bá mi ṣe, kẹ́ wá fi kẹ́ sọ fún mi níta pé ó ti dán. Àwọn tí n bá ti porúkọ wọn fún yín, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wicked. Ẹni bá ti bímọ kí n tọkọ kí n tọrọ. Mi ò mọ Mohbad rí, mi ò jà fún yà bàbá Mohbad, mi ìjà fún abẹ́ mo wà ní àwọn tó ń fún lówó rí. Ọlọ́run máa jẹ èmi ò ń pa ẹni ẹlẹ́ni. Kò sí bí ojú ṣe lè pọn mi tó kí wọ́n sọ pé to the detriment of other people kí wọ́n máa fi make owó. You make money from it. Other people are making money because your mind is at back. Kò sí níbi tó yẹ kó wà mọ́. You are wicked. Mi ò mo ó ní yẹ wo gbà mí kan máa ń ṣe ṣó wọn yẹn, mi ò kí ń fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn. It pains me, but normal ló bóyá ṣe ló ń kéré òun náà wà fún mi. I don't want me, èmi ni mo bẹ̀rẹ̀ ẹ̀ náà. They not show to me that some of you will celebrate, you are very mean and wicked. Kó wá pa
Mo ń jọlá, mo ti send ẹ̀ sí yín o.
Kó wá pa wọ́n ṣe ṣe yẹn.
Ṣe gbọ́?
Kọ́mọ tiẹ̀ náà kó ṣe Wùmí ní ìjà fún Wùmí, àbí kò ní dáa fún Wùmí ni. Mi ò jà fún. I'm just saying to you the way things should be done in our system. Not that ilé ìmọ̀sẹ̀ báyìí kan ti bú un, òun tí ó lè lọ, you can get rid of that person and kill this somebody children. Ọmọ yẹn ògo lé wọn dẹ̀ ni. Wọn ò lè rí rẹ̀ mọ́, kò ṣe pé.
Bẹ́ẹ̀ni.
You run the family forever. And they will continue to hate themselves for what? After killing people's children, you the people's family, the rich one among them, You only love owó. Owó dára lára, ṣùgbọ́n gbogbo kọ́kọ́ lówó. You don't destroy other people because you want to make money. You don't destroy souls. Ọmọ tí wọ́n jẹ̀yà, bàbá ẹ̀ bá máa yẹ bá máa tiẹ̀ kí ẹ̀. Àwọn life, many life ó ti rún because ọmọ yẹn lọ. Life kan wà tí ò ní dìde mọ́tò torí pé Mohbad kú, torí pé ayé wọn ti sún àwọn kan mọ́ tó máa dìde látàrẹ̀. Wọ́n lè cut wọn short yẹn, wọ́n ti cut wọn short yẹn.
Let's double tap the screen.
Tí wọ́n máa ṣọ́ra láyé kó gbàgbọ́ dáadáa kọ́nà kúrẹ́ lómi sùn.
Ẹ jọ̀ọ́, tó bá ti wọlé, ẹ jẹ́ kí n mọ̀ ṣẹ́ gbọ́, so that màá lè kẹ́ wá send receipt sí mi. Ẹ jọ̀ọ́, kí n lè send ẹ̀ sí wọn. Ẹ ṣeun gan ni.
Ní olóore olóore wọn ti lọ nìyẹn.
Let's double tap tó bá ń gbádùn àǹtí mi.
Tó bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ ọkọ ọmọ yẹn nígbà nílùú tí wọ́n tuntun wọn, tó bá ṣe bẹ́ẹ̀ fún tó kọ̀ tiẹ̀ short, ṣé ọkọ ọmọ tiẹ̀ máa rí fẹ́? Tó bá jẹ́ bó ṣe ṣe fún celebrate tí wọn lọ́hùn yẹn tó kọ̀ tí láìpẹ́ short nílùú tó ti wá ní Zambia tó ti wá lọ́hùn, ṣé ọmọ tiẹ̀ Priscilla máa rí fẹ́? Wọ́n máa ṣe tán ẹ she jealous ni wọ́n jẹ́ sọ fún ẹni tó wà lẹ́yìn ọ̀fà, ó ṣe èjì òjé lọ, ó ju òjé lọ. A lot of people wọ́n ní ọ̀rọ̀ sínú fún bàbá yẹn náà àti fún ẹ. Sàkóṣì lọ, nobody jealous of you. I don't want jealous to that rotten life. Àbúrò mi kan kò díẹ̀ ni mo gbà lọ́wọ́ bèbí yẹn, but she's okay. Mo ti sọ sórí ẹ̀rí kẹ́mi, ó fẹ́ naval officer ọjọ́ tá a gbókùn ẹ̀ lọ sí Òtúpó. Kò sẹ́ni bọ̀dì tó ti bírú ẹ̀ tó ní ọmọ tó dàgbà lẹ́yìn tó máa lè tẹ̀lé lọ. Everybody tó bá kéré, for months mi lè sùn. Ìrètí Adékọ́lá tó kù yẹn, for like 4, 6 months ni mo fi ni máa fi sunkún kiri nínú bí pé bóyá mọ̀mọ́ rí. But èèyàn máa kú nísinsìnyí, ọmọ kékeré tó pọ̀ àgbáyé sunkún lé lórí. Ìwọ wọnú casket office yẹn, olórìnrìn ni o tún lọ bẹ́ẹ̀ tí o máa ṣe báyìí, o máa tán sí.
Ìsàtẹ́ni, káàbọ̀ o.
Yes, ma.
Ẹ kú àtàárọ̀.
Yes, ma.
Ẹ kú lé gbogbo lé o.
Yes.
Tamọ́tòṣọ̀, salute o, akíyísà.
Mo ń jọlá ẹ̀ ṣe lo account mi.
Èèyàn.
Fóònù yín kejì ńkọ́? Mo ń jọlá, ẹ lo another phone yín, ẹ gbé account mi wọlé, torí àwọn tó kù náà kẹ́ lè fi ṣe eléyìí tó kù fáwọn èèyàn míì tó kù ní public. Ẹni yẹn nìkan náà ni mi lè dá.
Exactly, mo rò bóyá ẹ máa ṣe give away tán ni kẹ́ tó máa gbéyàn sókè.
Ẹ no, kí kọ́ máa ṣe lọ, èmi máa send ẹ̀ sí wọn. So èmi máa send sí wọn. Àwọn kan wà tí mo ti pín ní wọn, kì í sáwọn tí wọ́n ti gbà níjọ́ yẹn tó tún máa lo another account, tó máa lọ pé ẹbí àtàrà, tó máa lo account mi, tó máa fi wá máa gba nǹkan bíbà. Àbáwo ló ṣe fẹ́ kán? Báwo làwọn tó kù ṣe fẹ́ rí nígbà tí gbogbo yín bá ti gbà lẹ́ẹ̀mẹ́fà? Mò ń jọlẹ̀ lo another account yín.
Kí ló lè gbà tó bá fẹnu kan sí wọ́n wí ìṣọmọ wọn báàgì ní o, but you can kill other people children, you can destroy other people children. Àwọn onígbèmí àti
Mo ti ṣe, Sister Tenny done.
Ok, ẹ jẹ́ kí n pe ẹnì kejì fún yín kí n tó máa play àǹtí mi lọ. Ẹ jẹ́ kí n pe ẹnì kejì fún yín, ń bọ̀. Kí lorúkọ léde yìí? Ok, 32. Ṣé ń tẹ̀ ẹ́? Mò ń jọlá.
Wọn ló jẹ breakfast wọn. Oníkàlùkù ló máa jẹ iṣẹ́ owó ẹ̀ nínú ọdún yìí. Oníkàlùkù máa jẹ iṣẹ́ owó ẹ̀, bọ́dá àgúdọ̀ fi iṣẹ́ owó ẹ̀ ká fi gbàdúrà fún Priscilla. Ṣé Priscilla wọn àgúdọ̀ fi gbàdúrà fún bàbá.
32. Ṣé ń gbọ́ mi? 06 06.
Ẹ mò ń gbọ́ 32.
32 06. 31.
Mo ti kọ́.
62.
Again.
75.
Mi ò gbọ́.
76. Huh?
3206 mo kọ. 3206, kí ló kàn?
31. 62. 62. 76.
Bàbá ọmọ, ìyá ọmọ yẹn, torí ìyá ọmọ yẹn sì òun ni wọ́n ní bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ nìkan ló
76.
Bank.
Nìkan ló tọ́ dàgbà bó ṣe wà yẹn.
Bank, bank.
First Bank, First Bank. Ẹ send receipt sí mi, ẹ jọ̀ọ́. Ẹ send receipt wọn sí mi.
Ok ma.
Bẹ́ẹ̀ ni wọ́n máa
Tó iye tà kọ́kọ́ yẹn náà ni.
15,000 ní kẹfẹ́ nìyẹn, 15.